Ìjà ó ti bẹ́ sílẹ̀ láàrin àwọn ẹgbẹ́ oníròyìn, ìyẹn Nigerian Union of Journalists ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́, àti ẹgbẹ́ àwọn dókítà ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Nigerian Medical Association, lórí gbajúgbajà olórin ilẹ̀ ajíhìnrere Ọ̀mọ̀wé Yínká Ayéfẹ́lẹ́. Kí ló ṣẹlẹ̀? Kí ló bí ìjà? Ní nǹkan bíi ọ̀sẹ̀ kan sẹ́yìn, ó ní ẹnìkan mú ẹjọ́, ìyẹn ọkùnrin kan ó mú ẹjọ́ lọ sí ọ̀dọ̀ Yínká Ayéfẹ́lẹ́, ìyẹn níléeṣẹ́ rédíò ẹ̀ tó ń pè ní Fresh FM tó wà lágbègbè Challenge nílùú Ìbàdàn. Ẹ̀sùn tí ọkùnrin náà tó mú lọ sí ọ̀dọ̀ Yínká Ayéfẹ́lẹ́ ni wípé ìyàwó òun wà nílé ìwòsàn kan nílùú Ìbàdàn níbi tí wọ́n ti fẹ́ ṣiṣẹ́ abẹ fún un. Ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n ṣiṣẹ́ abẹ tán, níṣe ni àwọn dókítà tó ṣiṣẹ́ abẹ ni wọ́n máa gbàgbé kìíní ìdèdí táwọn obìnrin máa ń lò lásìkò nǹkan oṣù táwọn olóyìnbó ń pè ní sanitary pad, ní wọ́n máa gbàgbé ẹ̀ sínú obìnrin náà. Ìyẹn pé wọ́n ṣàṣìṣe, wọ́n rán nǹkan oṣù àwọn obìnrin tó fi ń dèdí, wọ́n rán mọ́ inú okùn inú ìyàwó òun tó wà nílé ìwòsàn. Látìgbà náà lára obìnrin náà kò ti yá sí ọ̀rọ̀ yìí, tó sì bí ọkọ ẹ̀ nínú, èyí tó jẹ́ kó mú lọ sí iléeṣẹ́ rédíò Yínká Ayéfẹ́lẹ́, èèyàn Fresh FM. Gbàrà tí ìròyìn tẹ̀ Yínká Ayéfẹ́lẹ́ lọ́wọ́, níṣẹ́ ló máa fi sọ̀rọ̀ lórí ètò rẹ̀ tó ń pè ní Let's Talk About It, tóun àtẹnìkan jọ máa ń ṣàtọ́kùn lórí Fresh FM. Ṣùgbọ́n Yínká Ayéfẹ́lẹ́ ó rán àwọn òṣìṣẹ́ ẹ̀ lọ sílé ìwòsàn náà láti lọ ṣèwádìí, tó sì jẹ́ pé gbogbo bí Yínká Ayéfẹ́lẹ́ bó ṣe ń ṣètò náà kò dárúkọ ilé ìwòsàn náà. Lẹ́yìn tí Yínká Ayéfẹ́lẹ́ àti atọ́kùn tọ́jọ́ ń darí ètò náà tó ṣètò tán, níṣẹ́ ni ẹgbẹ́ àwọn dókítà náà ló máa fẹ́ ba orúkọ àwọn jẹ́, tó fẹ́ yẹ̀yẹ́ àwọn. Níṣẹ́ ni alága ẹgbẹ́ àwọn dókítà Nigeria Medical Association ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀yọ́, Dókítà Wálé Lásìsì, ló máa fi àtẹ̀jáde síta. Ó bu Yínká Ayéfẹ́lẹ́ bí ẹni ńlá yín. Ó lọ́kùnrin náà orí àwọn dókítà fín, àti pé ó fẹ́ ba ọjà àwọn jẹ́, tó sì fẹ́ ba ayé ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ àwọn jẹ́, ìyẹn ni tó ní ilé ìwòsàn tó ṣiṣẹ́ abẹ fún obìnrin náà. Gbàrà tí ìròyìn jáde, ìní alága ẹgbẹ́ àwọn oníròyìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ìlòun náà má gbèjà Yínká Ayéfẹ́lẹ́. Olọ́rọ̀ rírùn ìní dókítà Wálé Lásìsì ń sọ. Ó ní nítorí ẹ kí wọ́n mọ̀ ní pé Yínká Ayéfẹ́lẹ́ ó fòtítọ́ ọdún ṣiṣẹ́ náà. Ó ní kálẹ́ni tó fẹ́ bàyàn lórúkọ jẹ́ ni kò ní ṣèwádìí, kò ní gbẹ̀wọ̀n iṣẹ́ lọ sí ilé ìwòsàn náà láti lọ ṣèwádìí. Ó ní gbogbo bí Yínká Ayéfẹ́lẹ́ ṣe ṣètò náà tó, kò tó dárúkọ ilé ìwòsàn náà tàbí dókítà náà. Kódà ó nígbà tó le, ẹnìkan pé Yínká Ayéfẹ́lẹ́ lórí ètò náà láti orílẹ̀-èdè United Kingdom láti máa bu ẹnu àtẹ́ lù pé ó yẹ kó lè dárúkọ ilé ìwòsàn náà káwọn èèyàn lè máa sá fún ilé ìwòsàn náà. Ó ní ṣùgbọ́n Yínká Ayéfẹ́lẹ́ kò ṣe léyìí. Ó ní sẹ́ni tó wá dáàbò bò wọ́n tó bẹ́ẹ̀ ni wọ́n wá ń bú bẹ́ẹ̀. Ó ní kí dókítà Wálé Lásìsì àti ẹgbẹ́ àwọn dókítà ìpínlẹ̀ Ọ̀yọ́ kan lọ ṣọ́ra wọn o, kan lọ ṣọ́ra kán sì má ba Yínká Ayéfẹ́lẹ́ jẹ́, torí ọ̀kan pàtàkì lára wọn ni, àti pé àwọn yóò gbèjà ẹ̀. Títí tí ọ̀rọ̀ ìfi ń jà rìnrìn, Ọ̀mọ̀wé Yínká Ayéfẹ́lẹ́ kò sọ ọ̀rọ̀ kankan, bẹ́ẹ̀ ni kò fèsì sí ọ̀rọ̀ àbùkù tí dókítà Wálé Lásìsì, èèyàn alága ẹgbẹ́ àwọn dókítà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sọ sí.